Padà gbogbo ẹ̀yin ará ilé. Ní báyìí, à ń kọjá lọ sí ìpín eléyìí tó kẹ́yìn lórí ètò fún tòní. Ó ńlá pè ní bó ṣe ń lọ. Bó ṣe ń lọ, òun náà la fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ báyìí o, torí pé ó ṣe pàtàkì kí a ṣe àgbéyẹ̀wò bó ṣe ń lọ. Àlejò wa tí wọ́n máa bá wa ṣe àgbéyẹ̀wò bó ṣe ń lọ ní tòótọ́, wọ́n wà pẹ̀lú wa nílé agbára. Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ́ ẹni tó ní ìmọ̀ àti òye tó kún lórí ọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ẹbí àti àtúntò bí ìdúró orí ẹbí bí ó ti fi ẹsẹ̀ rinlẹ̀. Àlejò wa, orúkọ wọn ni Ìyáàfin Tèmítọ́pẹ́ Ọ̀gbẹ̀sẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí, àlejò wa.
Ẹ káàbọ̀ àlejò wa.
Ẹ káàárọ̀.
Ẹ ṣeun, a dúpẹ́ pé ẹ wá síbí lónìí.
Yes, ma.
Ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà ni.
A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún bí ẹ ti ń wá àyè fún wa lórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣé.
A sì dúpẹ́ bí ẹ ti ń ṣe ìrànlọ́wọ́ fún gbogbo mùtúmùwà láti máa fún wa ní ìlanilọ́yẹ̀ lórí ìdúró rí ẹbí àti ìgbé ayé tó yẹ kí ká máa gbé gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò fún tòní.
Ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, eléyìí tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ lọ́kọláya. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Kì í tún ṣe ìròyìn mọ́ o, kì í sì ṣe tí ojú ò rí rí pé nǹkan kan òun ló jẹ́ nǹkan kan gbòógì tó máa ń fa bí ilé ti ṣe ń túká ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ó sì máa ń jẹ́ pé òun ni ó ń ṣe kò kárí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, torí pé òwe Yorùbá sọ pé gbogbo ọ̀rọ̀ kì í ṣe lórí alábàhùn. Ọ̀rọ̀ nípa ìbálòpọ̀ láàárín lọ́kọláya, òun ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Eléyìí sì ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ó ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdàrúdàpọ̀ láàárín lọ́kọláya. Àkórí ọ̀rọ̀ wa fún tòní ó ní ìbálòpọ̀ láàárín lọ́kọláya. Bẹ́ẹ̀ ni, ó ní a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí àlejò wa.
Ẹ káàárọ̀ olóòtú.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí àlejò wa.
Ẹ káàárọ̀.
Ẹ ṣeun ṣeun. Ẹ àlejò wa, ẹ ká bẹ̀rẹ̀ báyìí pé fún bírú èmi báyìí tí mo jẹ́ ọ̀dọ́, tó jẹ́ pé àti máa sọ pé à ń lọ sílé ọkọ tí mi ò dẹ̀ tí ì lọ, mi ì tí ì lọ rí. Àlejò wa, kí ni ìmọ̀ràn tí ẹ lè ní fún àwa ọ̀dọ́ àbí àwọn nǹkan pàtàkì tẹ́ rò bóyá ó yẹ ká mọ̀ kó tó di pé a kí ẹsẹ̀ wọnú ìgbéyàwó?
Ẹ ṣé olóòtú. Ẹ káàárọ̀ gbogbo ilé. Orúkọ mi ò sì yí padà, Ìyáàfin Ògbẹ̀sẹ̀ Tèmítọ́pẹ́. Gẹ́gẹ́ bí ìbéèrè tí olóòtú béèrè ní orí ètò yìí, ìmọ̀ràn tí mo kàn lè fún àwọn ọ̀dọ́ tó fẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun, torí ìgbésí ayé tuntun ni ìgbéyàwó jẹ́ nínú ìpele ìpele ẹ̀dá nílé ayé, ni pé kí wọ́n rò ó re.
Kí wọ́n rò ó.
Ká rore.
Yes, kán rò ó re. Because Yorùbá wọ́n ní ẹni tó bá ti pé 18 years, ọmọ ọdún 18, ó ti kúrò ní teen àbí teenager, ó ti di adult.
Méjìdínlógún, bẹ́ẹ̀ ni.
Ó ti tójú bọ́.
Ó ti tójú bọ́.
Ó ti kúrò májèṣín.
Ẹni tó bá dẹ̀ tí ní orílẹ̀-èdè wa Nàìjíríà báyìí, tá bá níyàn kan fẹ́ lọlé ọkọ, ó gbọ́dọ̀ ti lé lọ́mọ 40, ọmọ ọdún 18, 18 years.
Dínlógún.
A ti máa gbẹ́nu lé 20, 21, 22. Èròǹgbà wa ni pé ó ti tójú bọ́, pé ó ti gbọ́n, kì í ṣe ọmọ kékeré mọ́. Kí ni mo fẹ́ lọ ṣe nílé ọkọ?
Kí ni mo fẹ́ lọ ṣe?
Kí ni mo fẹ́ lọ ṣe nílé ọkọ? Mo sọ̀rọ̀ láti sọ ìrírí mi. Ó ní ìrírí kan tí mo rí rí. Ẹni yẹn, wọ́n bá ń sọ̀rọ̀ pé ọmọ yẹn ò tí ì jọmọ 40 years lọ. Ó wá lọ, ó lóyún. Ọmọ kékeré kinní kan. Ìyá ẹ̀ ṣáà wá sọ fún mi, mo wá pè é lágbájá. Ń gbọ́. Ẹ̀ ó lóun náà fẹ́ máa bọbẹ̀ fúnra ra wọn.
Ah, ọbẹ̀ ló fẹ́ lọ sí ilé ọkọ.
Ṣé mọ̀ pé tẹ bá ní kẹ́ ẹ ro irú ọmọ yẹn, ẹ rí i pé kò gbọ́n.
Rárá rárá, ọgbọ́n jìnnà sí.
Ó believe pé ọbẹ̀ náà ló ń bù nílé ọkọ, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ó believe pé kóun dá ní pot tòun, kóun dá sebẹ̀, kóun jẹ ẹran tó wù òun ló lọ ń ṣe nílé ọkọ, láì mọ̀ pé kò rí bẹ́ẹ̀.
Kóun jẹun, kó jẹ ayọ̀ ẹ̀.
Tó náà ṣe ń sọ pé ọmọ tí ò bá tíì pé ọmọ ọdún 18 tó bá lọ lé ọkọ, òfin Nàìjíríà, òfin wa lórílẹ̀‐èdè wa kò fàyè gbà. Wọ́n believe pé ó sì jẹ́ ọmọ kékeré.
Tá bá ní ká tún wò ó náà, àwọn ọmọ 18 years náà sì náà, kọ́lọ́run ṣàánú, tó ń lọ ilé ọkọ náà, a ì lè sọ pé wọn ò fi bẹ́ẹ̀ tí ì gbọ́n dáadáa. Kí Ọlọ́run máa kọ́ wọn. Wọ́n gbọ́dọ̀ rò pé kí ni àwọn fẹ́ lọ ṣe nílé ọkọ. Kì í ṣe kéèyàn lọ bu ọbẹ̀ nìkan, àbí pé ẹ̀hẹ̀n, mo ti lọ ilé ọkọ, mo ti di Mrs. Lágbájá, wọ́n ti fi òrùka sí mi lọ́wọ́ nìkan ni pé mo ti lọ ilé ọkọ o.
Sí mi lọ́wọ́.
Àwọn òbí náà, wọ́n ní iṣẹ́ láti ṣe. Ọmọ tó fẹ́ lọ ilé ọkọ, tó bá ti ń rí ìṣísẹ̀ ọmọ pé ah, dẹ̀pọ̀ ọmọ yìí ti ń ní àfẹ́sọ́nà àbó ti lẹ́ni tó ń tẹ̀lé, wọ́n á máa pè, wọ́n á máa ṣí létí ní, wọ́n máa bá sọ̀rọ̀. Ìwà báyìí lèèyàn ń wù nílé ọkọ. Ìwà tó ń wù yìí, wọn gbọ́dọ̀ bẹ́ẹ̀ délé ọkọ. Wọn máa ń hùwà bẹ́ẹ̀, wọn máa ń hùwà báyìí nílé ọkọ. Èèyàn, àwọn òbí á bẹ̀rẹ̀ sí ní, wọ́n á máa ṣí létí inú, wọ́n máa ṣí létí inú. Ọlọ́run á dẹ̀ yẹ kó gbọ́.
Ẹ ṣeun, àlejò wa. Kó tó di pé a mẹ́nu kúrò ńbẹ̀, àlejò wa, ní ìbámu pẹ̀lú àkòrí ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò yẹn nípa ìgbéyàwó àti ìbálòpọ̀ nínú ìgbéyàwó. Àlejò wa, kí ni òye tẹ́ rò bóyá ó yẹ káwa ọ̀dọ́ níṣẹ́ nípa ìbálòpọ̀ nínú ìgbéyàwó kó tó di wípé a máa wá wọnú ìgbéyàwó ọ̀hún?
Ẹ ṣé, olóòtú. Òye tó yẹ kí àwọn ọ̀dọ́ ní nínú ìbálòpọ̀ ni pé mò ń lọ sílé ọkọ, kì í ṣe pé mo fẹ́ lọ bímọ àbí mo fẹ́ lọ gbowó ọbẹ̀ lọ́wọ́ ọkọ mi nìkan, àbí kí èmi àtọkọ mi ká ṣáà jọ máa wà nínú ilé. Ìbálòpọ̀ ó jẹ́ nǹkan gbòógì nínú ìgbéyàwó tó yẹ kí àwọn ọmọ ìsìn kan fi sọ́kàn, kó wà ní mind wọn pé ìbálòpọ̀ ó jẹ́ nǹkan gbòógì nínú ìgbéyàwó tó dẹ̀ máa ń lead sí ayọ̀ tí èèyàn bá fi ọkàn sí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa.
Yes, sir.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣàlàyé ní ti àwọn ọ̀dọ́, àmọ́ ká tó lọ, nínú ìwòye láwùjọ lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló dàbí ẹni pé ọ̀rọ̀ ìgbéyàwó, a fẹ́ lọlé ọkọ yìí kò ń sábà ká wọn lára. Púpọ̀ nínú wọn, wọ́n ti ẹ̀ ń ro ti ọjọ́ orí wọn pé àwọn ti ń dàgbà. Torí nígbà tí a bá gbọ́ pé àwọn èèyàn fẹ́ ṣe ìgbéyàwó, a máa gbọ́ pé wọ́n ti di ọmọ ọdún 35, ọmọ 40 ọdún, 38, 37, ọmọ 30 ọdún ó lé mẹ́rin, ó lé méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣọkùnrin o, ó ṣọkùnrin, ó ṣobìnrin. Ṣé ẹ lérò pé ọjọ́ orí yìí bó ti ń pọ̀ sí kó tó di pé wọ́n dáṣẹ̀ sínú ìgbéyàwó, ṣé ẹ lérò pé yóò jẹ́ kí okun tí ìbálòpọ̀ ń béèrè fún nínú ìgbéyàwó, ṣé ẹ lérò pé wọ́n lè ní okun yìí?
Ẹ ṣé, olóòtú. Ṣé rí ìbéèrè tẹ́ béèrè yìí?
Ó gbomi mu.
Ó ga díẹ̀. Reason ibẹ̀ ni pé ṣé rí àwọn ọmọ ìsìn, àwa òbí wọn là ń rò pé normally, tá bá ní ká wò, ṣó yẹ kí ọmọ 35 years ṣẹ̀ṣẹ̀ máa sọ pé òun fẹ́ lọ ilé ọkọ, òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣègbéyàwó, nígbà tó yẹ kó ti bímọ dáàbọ̀ nílé ọkọ, tó yẹ kó ti stop ọmọ bíbí ní ilé ọkọ, ọmọ 35 years? But àwọn ọmọ wa ìsìn, àtọkùnrin àtobìnrin wọn gan, wọn ò fẹ́ marry, wọn ò fẹ́ ilé ọkọ yẹn láti lọ.
Bùkátà ni.
Apart bùkátà, ká pa bùkátà tì sẹ́gbẹ̀ẹ́. Nǹkan tí mo lérò pé ó ń fa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni pé àwọn ọkùnrin wọn ò ready láti gbé obìnrin sílé. Wọn ò ready. Àwọn obìnrin náà kẹ̀rẹ́, nínú ìrírí mi kan, ẹnìkan, ẹni yẹn close mọ́ mi, ó wá ní ọkùnrin kan tó ó ti marry rí, ó fi ọkọ ẹ̀ sílẹ̀. Ó wá ní ọkùnrin kan, ọkùnrin yẹn náà fẹ́ fẹ́, ó dẹ̀ ń bẹ̀ ẹ́ pé òun fẹ́ fẹ́. Ó wá sọ̀rọ̀ yẹn fún mi. Mo wá ní, "Ah, ìwọ náà fẹ́ nígbà tó ìwà tọkọ ẹ kú ti jà, ẹ fẹ́ ra mọ́ kinní kan." Ó wá ní, "Àǹtí mi, ṣe fẹ́ gbọ́, bóun ṣe jẹ́ mistress ẹ̀yìn, ó tẹ́ òun lọ́rùn." Ó ní bóun ṣe jẹ́ mistress ẹ̀yìn, ó ló tẹ́ òun lọ́rùn. Mo ní, "Kí ló mean kò jẹ́ mistress èèyàn, ó ló tẹ́ òun lọ́rùn?"
Bọ́n ṣe jọ ń yọ ṣe yẹn.
Ó ló tẹ́ òun lọ́rùn. Mo ní, "Kí ló mean by ọ̀rọ̀ tó sọ yẹn?" Ó ní, "Àǹtí mi," ní, "ẹ máa gbọ́." Ó ní ó lóun béèrè owó kan lọ́wọ́ ẹ̀. Ó lóun fún ní ọ̀sẹ̀ kan. Ó ní kọ́sẹ̀ yẹn, ọ̀sẹ̀ kan yẹn tó pé, lówó owó yẹn wá. Ohun tóun bá jẹ́ ìyàwó ilé ẹ̀ ní oníṣẹ́ lè fún ìyàwó ẹ̀ ní owó yẹn láàrin ọ̀sẹ̀ kan, adúrú owó yẹn. Reason nìyẹn tí àwọn ọmọ ọ̀sìn tí wọ́n fi fẹ́ marry, tí wọ́n fi fẹ́ kọ́ máa ṣe single mother àbí baby mama.
Àbí kán máa yọ ṣe.
Kọ́ máa yọ ṣe, torí wọ́n á believe pé ẹni tí wọ́n bímọ fún, bóyá ẹni yẹn ọwọ́ ẹ̀ jí pẹ́lú díẹ̀ tí ò fẹ́ wọn, iye báyìí mo fẹ́ máa gbà lówó oúnjẹ lóṣù, owó oúnjẹ ọmọ mi, ọmọ yẹn máa ra kinní mu, ọmọ nǹkan tó ọmọ ò nídìí gan lọ́mọ ó nídìí ẹ̀. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kì í fẹ́ kán fẹ́ marry.
Àwọn ọkùnrin náà kẹ̀rẹ́, nítorí pé wọ́n ṣe ń ja síbí ja sọ́hùn tó ń ja kiri yẹn, wọn ò fẹ́ gbé obìnrin kan sọ́dọ̀.
Wọ́n ń gbélé epo wọn káàkiri.
Bẹ́ẹ̀ ni, bọ́n ṣe ń gbé epo yẹn kiri tí wọ́n ń ja kiri ja kiri yẹn, wọn ò fẹ́ gbé obìnrin kan sọ́dọ̀. Tẹ́gbìn yàn sọ pé níbo ló ti ń bọ̀, ó pẹ́ dé, ó fi mí lẹ̀ sílé, ò wá látàárọ̀. Wọn ò fẹ́. Dẹ̀ kán jáde láàárọ̀, tán bá ti ibi iṣẹ́ dé, kán gba ibi iṣẹ́ lọ club. Nǹkan tí wọ́n fẹ́ nìyẹn tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Ẹ jẹ́ wá lọ sínú àwọn tó ti di tọkọ-tìyàwó. À ń sọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin ọkọ àti aya. Níbo gan ló ti yẹ kó bẹ̀rẹ̀? Ṣé ìbálòpọ̀ tá à ń sọ yìí náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti wáyé, ṣé ńgbà tí wọ́n bá sùn tíra àbí tí wọ́n bá ń sùn láàrin ara wọn ni, àbí níbo ló yẹ kó ti bẹ̀rẹ̀ gan-an?
Ìyẹn ṣé olóòtú. Ibi tó yẹ kí ìbálòpọ̀ ti bẹ̀rẹ̀, àkọ́kọ́, tí ọkùnrin àti obìnrin tán bá ti lè ṣe ìgbéyàwó, tí wọ́n gba sátífíkẹ́ẹ̀tì, kí wọ́n pè ní Yorùbá, tán gbàwé ẹ̀rí pé èmi àti ẹ o, a ti di ẹyọ kan o, ìgbéyàwó ti bẹ̀rẹ̀, ìbálòpọ̀ ti bẹ̀rẹ̀ láti bẹ̀.
Tán gbàwé ẹ̀rí.
Kò sí nǹkan tẹ́ ẹ fi ń pamọ́ fúnra yín mọ́. Ìgbéyàwó ẹ, ìbálòpọ̀ ó ti bẹ̀rẹ̀ láti bẹ̀. Nínú ìrírí tí mo ti rí rí, mo rí ìgbéyàwó tó yẹ pé ní alẹ́ ọjọ́ ìgbéyàwó wọn gangan, ọkùnrin ìyàwó yẹn ò gbà kí ọkọ òun bá òun lájọṣepọ̀.
Ah, kí ló dé? Wọ́n fẹ́ bẹ̀rẹ̀
Bóyá ó rẹ̀, bóyá ó jó, ó ti jó jó jó
No matter ijó tí ò bá àwọn kójú, ọjọ́ ayọ̀ ẹ̀ ni. Òun gan, obìnrin yẹn gan, inú à máa dùn láti ṣe ni.
Ó sì ti wá rẹ̀ gẹ́gẹ́ bí Olúwa ṣe
Mo máa ń rí ṣe bẹ́ẹ̀ ni máa ń lọ bí ìgbéyàwó, mo máa ń rí bí ìyàwó ṣe máa ń.
Mo wá No matter ijó tí ò bá àwọn kójó, inú à máa dùn ni.
Ó tí gbọ́rú ọ̀rọ̀ yìí tó ń kò ní sú ẹ, kò ní rẹ̀.
Rẹ̀ ẹ́.
Ó dáa.
Ó wá imagine pé kí ló lè ṣẹlẹ̀. Nígbà tá a bẹ̀rẹ̀ sí wá tọpinpin ọ̀rọ̀ yẹn, wá rí i pé ìyàwó yẹn kò fẹ́ràn ọkùnrin yẹn. Kí ló gbà tó like ẹ̀, why tó accept ẹ̀, why tó bá ṣègbéyàwó? Ó ní nítorí pé ìgbà tó ń kọ́kọ́ mú wálé, àwọn òbí òun ti like ẹ̀, kò fẹ́ disappoint àwọn òbí ẹ̀.
Ah, ó fi ìtìjú kárùn.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ara.
Rárá. Kì í ṣe àwọn òbí ẹ. Ṣe rí ẹ̀yin òbí, mo máa bẹ̀ yín fún kinní kan. Ọmọ yín, ẹ lè máa force ẹ̀ mọ́kọ wálé. Tó bá mú ọkọ wálé, ẹ Yorùbá ní ìwọ ló lọ̀yọ́, ìwọ ló tọ̀yọ́ bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọbìnrin yẹn, ó lè jẹ́ ní time yẹn, ó lè má tíì mọ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń push ẹ̀, ó lè má tíì mọ irú ìwà tí ọkùnrin yẹn ń wù pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń kan lójú kó mú wálé. Kó yẹ pé later tó mú wálé tán, kí àwọn ọkùnrin yẹn, àwọn ọkùnrin kan máa wà tó máa ń jẹ́ tó máa ń ní ẹnu dídùn, kó ti wá fi sweet mouth yẹn, ẹnu dídùn yẹn, kó wá fi convince àwọn òbí yẹn, wọ́n ti wá like ẹ̀. Kó yẹ pé lẹ́yìn ìgbà tó ti táwọn òbí yẹn ti like ẹ̀ tán ló wá gbé ìwà ẹ̀ yọ. Ó dẹ̀ sọ tó ọmọbìnrin yẹn sọ fáwọn òbí ẹ̀ pé lágbájá òun ò like ẹ̀ mọ́, wọn òbí ẹ̀ dá.
Wọn ò ní fẹ́ gbàgbọ́.
Ẹ̀ ti get kò dáa. Ẹ̀yin kọ́ lẹ fẹ́ gbé pẹ̀lú ọkùnrin yẹn, ọmọ yín ló fẹ́ gbé pẹ̀lú ẹ̀. Òun ló mọ nǹkan tó fit òun, òun ló mọ nǹkan tó yẹ òun. Ẹ má máa push àwọn ọmọ. Ó pẹ́ ṣe rí kinní yẹn, mo lè sọ pé 90% ẹ̀ ló ń da ìgbéyàwó rú báyìí. Tí obìnrin ọmọ yẹn á sọ pé ẹni yẹn òun ò fẹ́ mọ́, ṣùgbọ́n àwọn òbí ẹ̀, àgàgà kí ọmọkùnrin yẹn lọ ní change díẹ̀ dání, wọ́n á sọ fún pé wọn ò bí ẹ dá.
Ó ti dé ibùdókòó rẹ̀.
Ó bí débi ìjókòó ẹ̀. Ìgbéyàwó yẹn, tó bá parí ìgbé lálẹ́jọ́ ìgbéyàwó gangan ni ìkorò máa ti wọnú ìdílé yẹn, torí kì í ṣe ìdùnnú ọmọbìnrin yẹn, kò dùn mọ́ nínú. Wọ́n á máa wò pé kí ló tó ń gbẹ, ṣé ọkọ ẹ ò tọ́jú ẹ ni, ṣé kò ṣe kinní kan ni, kí ẹ bá oúnjẹ wà ń lé fún un, kò gbé lọ́kàn sókè bẹ́ẹ̀, torí pé inú ẹ̀ ò dùn, ọkọ ẹ ò lè balẹ̀.
Inú dídùn ló sì ń
Ló sì
Ẹ ti get.
mórí yá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nígbà tí ó bá jẹ́ pé inú dídùn ló ń mórí yá, ṣé ìgbà tí wọ́n bá wá pàdé láìgbà tó ń sùn tíra nìbálòpọ̀ ń bẹ̀rẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, kì í ṣe ìgbà tán bá sùn tira. Ṣe rí ìbálòpọ̀ yìí, ó máa ti ń bẹ̀rẹ̀ láti bóyá alẹ́ àti àárọ̀ báyìí, tí ọkọ tìyàwó bá ti jí, tán bá ti jí ní àárọ̀, bóyá wọ́n fẹ́ lọ ibi iṣẹ́, oníkálukú ń lọ ibi iṣẹ́, wọ́n ń múra ibi iṣẹ́ lọ́wọ́. Tẹ bá mọ ilé tó ń dùn, bọ́n wọn ṣe máa wóra wọn, eré tó máa bára wọn ṣe, ẹ ti mọ̀ pé alẹ́ yìí, má bá mi sọ nonsense o, action bọ̀. Tí ọkọ yẹn bá ti ibi iṣẹ́ dé, gbogbo àwọn ohun tó bá ń lò fún ìyàwó ẹ̀, gbogbo eré tó bá bá ìyàwó ẹ̀ ṣe, ẹ ti mọ̀ pé ìyàwó gan wọn ò bí dákó lóun fẹ́ wọ ṣòkòtò sùn.
Ah, obìnrin á máa wọ ṣòkòtò sùn.
Àwọn tó ń wọ̀ o.
Wọ́n pọ̀ tó ń wọ ṣòkòtò sùn.
Àwọn tó ń wọ̀, Bímbọ́.
Àwọn tó ń wọ ṣòkòtò sùn pọ̀ dáadáa tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀.
Kí ló wá ṣòkòtò wíwọ̀ sùn tí á jẹ́ ní Láì ṣe pé àbí bò ni.
Àbí? Àbó fẹ́ lọ ṣiṣẹ́ oko lójú àlá.
Nínú ìrírí mi, mo ti rí ìdílé kan tó yẹ pé tí ọkọ ẹ̀ bá fẹ́ bá sùn, tí ò bá san owó fún, kò ní gbà kó bá òun sùn.
Ìyún ti di àbí ìdúnàdúrà.
Ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo rẹ́rìn-ín, mo ní ṣé aṣẹ́wó ni ẹ́ ni? Mo ní tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, ẹni yìí, ọkọ ẹ̀ yìí, ó ti san owó orí ẹ̀, ó ti fẹ́ ní ṣùlọ́kà. Gbogbo àwọn owó tó ń gbà yẹn, àwọn òbí ẹ̀ ti gbà. Gbogbo àwọn owó tó ń béèrè yẹn, àwọn òbí ẹ̀ ti gbà.
Wọ́n ti gbà dání.
Ẹ̀tọ́ ẹ̀ ni o gbọ́dọ̀ fi fún un.
Ẹ ṣeun ṣeun àlejò wa.
Tẹ̀síwájú.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Ẹ kó tó di pé Bímbọ́ máa béèrè ìbéèrè tọ̀dọ̀ ẹ̀, mo fẹ́ bi yín pé pẹ̀lú bá ṣe ń tẹnu mọ́ ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí gan, ṣé pé kí obìnrin àtọkùnrin àbí ọkọ àti ìyàwó kan ṣàlọ́mọ láyé ni, àbó láwọn àǹfààní míì tí ìbálòpọ̀ tún máa ń fà wọnú ẹbí?
Ẹ ṣé olóòtú. Ṣé rí, ayé àtijọ́ ni àwọn bàbá wa, àwọn màmá wa ni wọ́n fi ìbálòpọ̀ ń bímọ. Ṣé rí, láyé àtijọ́, àwọn bàbá yẹn, àwọn màmá wa láyé àtijọ́, wọn ò ń gbádùn ìbálòpọ̀, wọn ò mọ nǹkan tí ìbálòpọ̀ ń jẹ́. Tí wọ́n ṣáà ní pé kán ṣáà ní ìbálòpọ̀, kán dẹ̀ bímọ. Ní nǹkan tó dẹ̀ máa ń fà á ni pé àwọn bàbá yẹn máa ń níyàwó tó pọ̀.
Tó pọ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹni tó rún bá kàn. Kò sí, tẹ bá wò láyé àtijọ́, báwọn bàbá yẹn ṣe ní ìyàwó tó pọ̀, mẹ́ta, mẹ́rin yẹn, kò sí ìyàwó kan tó wọ́n pé òun àti ọkọ ẹ̀ náà jọ ń gbénu yàrá, kálukú máa ní yàrá ẹ̀ ni. Ẹni tí oorun bá kàn ló máa wọlé wá bá bàbá. Bàbá lè ṣe nǹkan tó fẹ́ ṣe láàrin ìṣẹ́jú 5, ó ti padà sínú yàrá ẹ̀. Àwọn yẹn wọ́n ń ṣe láti fi bímọ ni. Wọn ò, kò sí ìgbádùn.
Wọn ò ṣe fún gbádùn.
Kò sí ìgbádùn kankan tí wọ́n ní bẹ̀. Ṣùgbọ́n ní ayé ìsìn, ìbálòpọ̀ wà fún ìgbádùn fún ọkọ àti fún aya ni. Ẹ̀yin méjèèjì ni ìbálòpọ̀ wà fún.
Ìgbádùn.
Ìgbádùn ìbálòpọ̀ ló wà fún.
Ẹ nípa tàgọ́ ara wọn kọ́?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ pẹ̀lú ìbálòpọ̀ pẹ̀lú àgọ́ ara.
Àgọ́ ara.
Níwọ̀n tó ti jẹ́ pé ọkọ ẹ̀ kan àbí ìyàwó ẹ̀ nìkan lòun bá ní ìbálòpọ̀. Bẹ̀tẹ̀ àwọn obìnrin ìsìn, mo sọ́yìn láti sọ, obìnrin kan ò lè tẹ́ ọkùnrin kan lọ́rùn. Yes.
Kí ló dé?
Ṣe rí ọ̀rọ̀ yẹn létí àwọn obìnrin ẹlẹ́gbẹ́ mi, á dàbí ìsọkúsọ. Á dẹ̀ bẹ́ni pé kí ló ń sọ yìí, kinní kan. Nǹkan tó lè mú ọkọ ẹ, tí ọkọ ẹ, tí ọkùnrin kan tó fi lè tẹ́ obìnrin lọ́rùn, obìnrin tó bá lè gbà kí ọkọ òun bá òun ní ìbálòpọ̀ ní 26 times ní oṣù.
Ìgbà 26.
26.
Ní oṣù kan.
Ní oṣù kan.
Kí ló dé, ṣógun láyé ni?
Ogun kọ́ láyé, ṣùgbọ́n fún ẹ̀mí gígùn ọkùnrin yẹn ni. Bẹ́ẹ̀ ni.
Àṣé yẹn wá jẹ̀dí tí àwọn bàbá wa ń jọ
tó fi ń fẹ́yàwó tó pọ̀ ní ìgbà yẹn rí pé ẹ̀mí wọn ń gùn. Ká yọ pé àwọn ọmọ ọ̀sìn pé wọ́n ń ṣògùn owó, wọn ò jẹ́ pé ẹ̀mí wọn láàsì mọ́. Ṣe rí àwọn nǹkan tí àwọn bàbá yẹn ń ṣe láyé àtijọ́, tó níyàwó mẹ́ta, mẹ́rin, márùn-ún, kò sí ẹlòmíì báyìí, ó níyàwó kan, bóyá ara ẹ̀ move, ó fẹ́ báyàwó ẹ̀ lájọṣepọ̀, owó jẹjẹjẹ mi ráyè.
Ata sórí mi.
á Lọ sùn. Ọkùnrin yẹn, ṣe mọ̀ pé kójú sọ pé òun fẹ́ báyàwó òun lájọṣepọ̀ yẹn, ó níbi tí ara ẹ̀ á ti move dé, kíyàwó yẹn má wàá gbà fún un. Ó dàbí obìnrin tó wù ú láti ní ìbálòpọ̀ ni kí ọkọ ẹ̀ má wàá ṣe fún un. Ẹ mọ bá ṣe dùn tó, ara ẹ̀ ò ní balẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe rí fún ọkùnrin. Tí ọkùnrin tún wá burú ju ti obìnrin lọ. Obìnrin sì lè mú mọ́ra, ṣùgbọ́n ọkùnrin ò lè mú mọ́ra. Tí nǹkan tá à ń sọ yìí, ìbálòpọ̀ tó bá wu ọkùnrin láti ṣe, tí ó ti gẹ̀gùn, kí obìnrin wá sọ pé rárá. Ọkùnrin èmi, ó máa ń jẹ́, ó máa ń pa sperm, báwo mo ṣe fẹ́ sọ sperm count ní Yorùbá?
Òdiwọ̀n nǹkan ọkùnrin wọn.
Òdiwọ̀n nǹkan ọmọkùnrin ẹ̀ pé kò rí ṣe yẹn, kí níyà á máa dínkù díẹ̀díẹ̀, á máa pa sí ara díẹ̀díẹ̀. Ó dẹ̀ máa ń fa àìsàn sí ara ọkùnrin tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀.
Nínú pé ọkọ àti ìyàwó wọ́n wá jìjọ ní ìbálòpọ̀, ṣé a lè rí eléyìí tí ó lè bọ́ sí ìfipábánilòpọ̀?
Ó pọ̀.
Ó pọ̀ ni, kì í ṣe pé ó kàn wà.
Ó pọ̀. Nítorí ìdí ni pé ọkọ sọ fún òun, ó béèrè ìbálòpọ̀ lọ́wọ́ ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ ní òun ò ṣe, ó wá fi tipátipá ó bá lò pọ̀. Ẹ mọ̀ pé kò tinú obìnrin yẹn wá. Àwọn ọkùnrin tó ń ṣe pọ̀ dáadáa. Oníkíni tipátipá ló máa fi ṣe. Tí obìnrin yẹn ò dẹ̀ ní kò ní choice, kò sí nǹkan tó fẹ́ ṣe.
Kò lè kọ̀ fún.
Kò lè kọ̀ ọ́, ṣùgbọ́n kò tẹ́ lọ́rùn. Orú ọkùnrin bẹ́ẹ̀ yẹn gan, irú nǹkan tó ṣe yẹn, ìwọ náà kàn ṣe nítorí pé òwò fún ara ẹ ò lè enjoy ẹ̀, kò lè tẹ́ ẹ lọ́rùn.
Ẹ jẹ́ ká wá wo ìwúlò ìbálòpọ̀ gan báyìí. Kí ni àwọn ìwúlò rẹ̀ fún lọ́kọ-láya?
Ìwúlò ìbálòpọ̀ pọ̀ fún lọ́kọláya. Àkọ́kọ́, tí ọkùnrin tó bá ní ìbálòpọ̀ déédéé, ó máa jẹ́ kí ó kó kéré ju ọjọ́ orí ẹ̀ lọ. Àti ọkùnrin àti obìnrin. Tí ì ṣe pé ó ń ṣe é kiri o. Tí ì ṣe pé ó ń ṣe é kiri o. Ó dàbí ẹni tí ó lọ patí, tó ń gbé oúnjẹ oríṣiríṣi lẹ̀, tó wá fi ọ̀kánjúwà, tó jàmàlà, tó jẹ ìrẹsì, tó jẹ sẹ̀mó, tó jẹ fried rice, tó jẹ jollof rice, tó jẹ gbogbo ẹ̀ mọ́ra wọn. Tó bá délé, òun fún ẹ̀ lá mọ ibi tí ara ẹ̀ kù sí. Nínú kó o padà bí gbogbo oúnjẹ tó fi ojú kòkòrò jẹ yẹn, àbí kí ìwọ fúnra rẹ kó o ṣe ìṣọ́ òru mọ́jú, torí ò ní lè fi ara lélẹ̀ sùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìbálòpọ̀ ṣe rí tí èèyàn bá ń ṣe kiri, torí oríṣiríṣi oúnjẹ ni. Nínú kó o máa gbẹ àbí kó o look old ju ọjọ́ orí ẹ lọ. Káwọn èèyàn máa bi ẹ́ pé irú àìsàn wo ló ń ṣe ará ilé ẹ̀. Àìsàn ò ṣe o, torí ìbálòpọ̀ oríṣiríṣi tó ń ṣe níta, Tó ń ṣe káàkiri, nǹkan tó fà á nìyẹn.
Tó ń ṣe káàkiri. Ó ṣe ọkùnrin, ó ṣe obìnrin.
Ó ṣọkùnrin, ó ṣobìnrin. Bẹ́ẹ̀ tó bá jẹ́ ìbálòpọ̀ ẹyọ kan, ọkọ ẹnìkan ló ń ṣe, wọ́n á máa bi ẹ́ pé irú oúnjẹ, ah, cream wo ló ń lò? Ah, ọkàn ẹ̀ máa bá rẹ̀ ṣe ń dán, torí pé òun gba nǹkan tó dáa sára.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Ẹ̀yin èèyàn wa nílé, ọ̀rọ̀ nípa lọ́kọ-láya ni o, àti kinní ọ̀hún tó so wọ́n pọ̀, tó sì tún wá dàbí ẹni pé òun ló máa ń sábà tú wọn ká nígbà tá a bá ti gbọ́ pé ìyá alágbájá o àti bàbá alágbájá o, pé ó dàbí ẹni pé ọ̀rọ̀ wọn ò gbéléra mọ́ nínú ìgbéyàwó. Òun náà ni ìbálòpọ̀. Ó ní àlejò wa tí wọ́n ti ń bá wa tanná wò látẹ̀kan. Ẹ dákun, a fẹ́ ṣẹ́ mímu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Kókó ọ̀rọ̀ tí àlejò wa ti ń bá wa tanná sí òun náà ni ìbálòpọ̀ láàrin lọ́kọláya, ìwúlò rẹ̀ àti àwọn bó ti ń fa gbọ́nmi sí omi òtó, àti àwọn nǹkan tó jẹ́ okùnfà bó ṣe ń fa gbọ́nmi sí omi òtó. Ó ní àlejò wa ti ń bá wa tanná wò. Ẹ káàbọ̀ látẹ̀kan, ẹ sì kú ohùn látẹ̀kan, àlejò wa.
Ẹ ṣeun, àlejò wa, ẹ kú kalẹ̀ látẹ̀kan. Àlejò wa, ẹ jẹ́ ká wá wo àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ń wáyé láàrin lọ́kọ-láya. Ẹ pé kì í ṣe gbogbo ìgbà náà ni nǹkan máa ń dùn. Lọ́pọ̀ ìgbà náà, a máa ń ṣàkíyèsí pé nígbà mìíràn ó lè fẹ́ rẹ ìyàwó tàbí kó rẹ ọkọ. Nígbà mìíràn, ìyàwó dẹ̀ ní iná, ó ṣeé ṣe kó máa ṣe nǹkan tibítibí ìyún tí àlejò kálejò dé bá. Ìgbà míì náà, ó dẹ̀ lè ṣeéṣe kó jẹ́ pé nǹkan sáfẹ́rẹ́ lọ́wọ́ wọn tó jẹ́ pé inú wọn ò dùn láti ṣe nǹkan tá à ń sọ yìí. Àmọ́ tírúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí bá wáyé, àlejò wa, kí ni ìmọ̀ràn tí ẹ lè fún àwọn lọ́kọláya tó jẹ́ pé wọ́n kojú irú nǹkan báyìí, àbí tó jẹ́ pé ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ sí wọn o, káwọn náà lè mọ ìgbésẹ̀ tán máa gbé?
Ẹ ṣé, olóòtú. Ní àkọ́kọ́, ìbálòpọ̀ láàrin lọ́kọláya, ó yẹ kó jẹ́ àjọmọ̀ láàrin àwọn méjèèjì.
Àjọmọ̀.
Bẹ́ẹ̀ ni, àjọmọ̀ ni, kán jọ máa rò ó láàrin àwọn méjèèjì. Ìkejì, pé tí obìnrin yẹn bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ọkùnrin míì, ṣe mọ̀ pé gbogbo wa la finger àdọ́gba.
Ìka ò dọ́gba.
Ìka ò dọ́gba.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì wà tó kórìíra, ẹlòmíì wà tí ò kórìíra. Ọkùnrin míì wà, ó ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ò ṣe nǹkan bá fẹ́ ṣe á ṣe, kò kórìíra.
Àmọ́ ṣé ìyẹn dáa fún àgọ́ ara?
Tá a bá ní ká wò ó, bó ṣe máa ń sọ pé nǹkan tí mo fẹ́, ìwọ lè má fẹ́. Nǹkan tí ìwọ Èyí wù mí ò wù ẹ́.
Èyí wù mí ò wù ọ́.
A lè sọ pé ṣé ó dáa àbí kò dáa tó bá ti tẹ́ ọkùnrin yẹn lọ́rùn. Tó bá ti tẹ́ lọ́rùn.
Oníkùn ló mèrò.
Ló ẹ ti get.
Àlejò wa, tó bá jẹ́ taláìsàn dé ńkọ́?
Àìsàn bíi ti báwo?
Ẹ gbígbà míì ó máa fẹ́ rẹ ìyàwó, ó máa fẹ́ bóyá kó dẹ̀ jẹ́ pé ọkọ ẹ̀ òun náà ti fojú sọ́nà, àmọ́ ó rẹ ìyàwó.
Nǹkan tí mo lè sọ pé Ìbálòpọ̀ ó gbọ́dọ̀ jẹ́ Àjọmọ̀ àti àjọsọyé.
Àjọmọ̀.
Kò lè tó bá rẹ ìyàwó, nígbà tí ì ṣe pé ọkọ yẹn bí ojú ń dùn, ó mọ̀ pé ó rẹ ìyàwó òun ni.
Tí ì ṣaláì láàánú.
Ó mọ̀ pé ó rẹ ìyàwó òun. Ṣe pé àwọn obìnrin kan mọ́ wà tẹ́ pé wọ́n kàn déédéé máa ń pretend. Tó bá ti di pé ọkọ wọn mọ̀ pé ọkọ wọn fẹ́ bá wọn ní ẹ̀jọ̀, wọn á wá pretend.
Wọ́n máa ṣe bí aláàárẹ̀.
Ó rẹ̀ mí o, kíní kan o.
Wọ́n á máa díbọ́n.
Ẹ̀ tí wọ́n máa díbọ́n, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́ àlejò, ẹ má bínú, ó yìí kẹyọ̀ kan. Ẹ rò pé obìnrin náà tún máa ń lóyún. Nígbà tí wọ́n bá wà nínú ipò ìlóyún, báwo ni àbí bó lẹ ṣe rò bóyá wọ́n ṣe máa ṣàárín yẹn nínú ipò ìlóyún tí ìyàwó wà?
Ẹ ṣé olóòtú. Ṣe rí tipò ìlóyún yẹn, tá bá ní ká wò ó, ó pín sí oríṣìí méjì. Ní ilẹ̀ wa káàárọ̀ òjíire ń bì, ní Nigerians, má sọ pé káàárọ̀ òjíire, ní Nigerians, wọ́n believe pé tí obìnrin bá lóyún, ó ní ìlò láti máa ní ìbálòpọ̀ dáadáa. Nǹkan èrò àwọn dókítà Nigerians nìyẹn. But ní outside the country, kò rí bẹ́ẹ̀. Wọ́n believe pé tí obìnrin bá ti ní oyún, wọn ò fẹ́ kí ọkọ ẹ̀ fọwọ́ kàn mọ́, kó wọ́n fẹ́ kí ọkọ ẹ̀ kó
Kó dá wà.
Ní sùúrù
kó ní sùúrù fún
Oṣù 9 lọ.
Oṣù 9 títí ó máa fi bímọ.
Níbo ni wàá máa kó lọ?
Ṣe mọ̀ pé ọ̀hún yẹn, àwa la máa ń ka ìbálòpọ̀ sí nǹkan pàtàkì ní ọkọ mi fún ó tún lọ ń bẹ́yàn kan sùn. Ọ̀hún yẹn wọn ò ká kún. Wọ́n lè mọ girlfriend ọkọ wọn gan. Ṣó ti yé yín sìn báyìí? Nítorí náà, mo sọ pé ọ̀rọ̀ yẹn pín sí ọ̀nà méjì. Tí obìnrin bá lóyún, ká wá sọ pé ní ọ̀dọ̀ wa ń bì nílẹ̀ ní Nàìjíríà, ní orílẹ̀-èdè wa ń bì, tí obìnrin bá lóyún, according to àwọn dókítà wa, àwọn elétò Onímọ̀ ìṣègùn, wọ́n á ní time gan ló nídìí ọkọ ẹ jù o.
Onímọ̀ ìṣègùn wa.
Wọ́n á nítorí kí ọjọ́ ìbí yẹn Kó lè rọrùn.
Kó lè rọrùn.
Ṣùgbọ́n ní ìgbà yẹn lobìnrin míì á máa gbé ara sá fún ọkọ. Ó rẹ̀ ń ó ṣe kinní kan ẹ tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Ẹlòmíì á ní ikùn òun ti ga, òun ò fẹ́ kí ọkọ òun fọwọ́ kàn án mọ́. Tí ikùn ẹ bá ga, ọkọ yẹn náà kò orí ẹ̀ ò kùnà, ó mọ̀ pé ikùn ẹ ga, pé kò yẹ kóun sùn lé ẹ ní time tó wà ní ipò lóyún tí ikùn ẹ ti ga. Oríṣiríṣi style, kí wọ́n pe style ní oríṣiríṣi style ló wà tí ọkùnrin àti obìnrin fi lè gbádùn ìbálòpọ̀. Kí pé kẹkàn sùn sílẹ̀, daddy and mommy mission, ìyẹn nìkan kọ́ ni. Àwọn ara àwọn nǹkan tó ń ba ìgbéyàwó jẹ́ gangan, ìyẹn gan tún jẹ́ number one. Obìnrin èmi, ìtọ́kọ ẹ bá ní kó ṣe style fóun ẹ alo, ó fẹ́ sọ̀rọ̀ daṣẹ́wó. Aṣẹ́wó ni ẹ lọ́dọ̀ ọkọ ẹ̀ nà. Ẹ̀yin méjèèjì ẹ jọ ń ṣẹ́wó fúnra yín ni.
Dọ́là àbí owó
Àti pounds àti dọ́là àti euro àti gbogbo àti náírà, ẹ jọ máa ṣe fúnra yín.
Wọ́n ṣe fúnra wọn.
Lẹ́lẹ́yọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ máa ṣe fúnra yín. Kò sí ìtìjú láàrin ẹ̀yin méjèèjì. Àwọn ẹbí yín ti mọ̀ pé obìnrin tó ń jẹ́ ìgbéyàwó, ọmọ ń lọ ilé ọkọ, ṣé bàbá àti ìyá ṣé wọn mọ̀ pé ọkọ ẹ máa bá sùn ni? Dandan ni nàá. Kí ló wá ṣe wá ń sẹ́yìn kinní kan? Obìnrin èmi ò lè béèrè ìbálòpọ̀ lọ́wọ́ ọkọ ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Àmọ́ àlejò wa, tírú ìṣẹ̀lẹ̀ yìí bá wáyé tó jẹ́ pé ìyàwó tó ti ń ṣiṣẹ́ láti àárọ̀ tó ṣe iṣẹ́ wọ òru, gbogbo ìgbà tí wọ́n dẹ̀ wà lóru, èyí ọkọ ò sọ pé kó súnmọ́ òun o, àmọ́ ńgbà tó wá di àárọ̀ ọjọ́ kejì tó yẹ kí ìyàwó kó tún ta kó ṣe gírí, kó bẹ̀rẹ̀ sí ní múra sí iṣẹ́, kó tọ́jú ọmọ, kó ṣe gbogbo ẹ̀, kó wá jẹ́ àsìkò yẹn ni ọkọ wa ní, "Ah, ìwọ dìá, níbo ló wà? Ó yá o, bọ́ sórí ibùsùn o." Àlejò wa, ṣé ọ̀rọ̀ yìí ò jọ ìkà lójú yín àbí?
Ẹ ṣé olóòtú. Ṣé ẹ rí ìbálòpọ̀ gangan, ọwọ́ ìdájí yẹn gangan ló máa ń dùn jù.
Ẹ̀ẹ́n, ìdájí tó ti rẹ ìyàwó àbí tó
Bẹ́ẹ̀ ni. Ọwọ́ dérò. Irú iṣẹ́ wo nìyàwó yẹn ń ṣe dòrúdòrú?
Òru tó yẹ kán jọ ní nǹkan pọ̀, ọkọ
Iṣẹ́ wo ló ń ṣe láti àárọ̀ títí di òru? Ṣé ó gbaṣẹ́ olópò ni? Tó bá gbaṣẹ́ olópò, kò ní sí nílé.
Àbí o.
Á wà níbi iṣẹ́ ni.
Á wà níbi tó ti ń jẹ.
Ṣùgbọ́n tó mú ẹ wà ńlé, tí n bá jẹ́ ọkùnrin, obìnrin kan lè bá mi try ẹ o.
Iṣẹ́ bàbá iṣẹ́ àkọ́kọ́ ṣe.
Bẹ́ẹ̀ ni. Kí ló ń jẹ́ kó rẹ̀ mí? Tí ọkọ ẹ bá ti ń gbé wá máa wọ́n.
Kò ní sú ẹ, kò ní rẹ̀.
Kò ní sú ẹ, kò ní rẹ̀. Àdúrà tán gbà fún ẹ lọ́jọ́ ìgbéyàwó ẹ ní wọ́n ní kò ní sú ẹ, kò ní rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun àlejò wa. Ìyún lẹ́gbẹ̀ẹ́ kan, àmọ́ láyé òde òní, a ò mọ nǹkan tó fà á. Ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ló ṣe àfihàn pé oògùn lílò ó ní àwọn ènìyàn gbára lé báyìí láti ṣe ọ̀rọ̀ ìbálòpọ̀ lọ́nà tí kò fi ní dá ariwo lẹ̀ nínú ẹbí, tí ò sì ní mú ìpínyà dé sínú ìgbéyàwó. Ọ̀rọ̀ oògùn lílò yìí láti mú kí ìbálòpọ̀ kó ṣe eléyìí tí ó tẹ́ ẹnìkíní àtẹnìkejì lọ́rùn. Ṣé ẹ rò pé ìlera kò ṣe pàtàkì ju ìbálòpọ̀ lọ nírú àkókò yìí?
Ẹ ṣé, olóòtú. Ṣe rí ọ̀rọ̀ oògùn lílò yẹn, ó pẹ́ tán tí tó ti wà. Níjọ́ tí mo kọ́kọ́ gbọ́ nípa oògùn lílò, mo shock pé kí ni àwọn ọkùnrin àti obìnrin, kí ló ń lo oògùn fún? Àárín àwọn ọkùnrin ló ti wọ́pọ̀ jù. Tẹ bá dẹ̀ wo àwọn ọkùnrin tó máa ń lo oògùn pé kí wọ́n lè ní egungun, kí wọ́n lè ní agbára láti ṣe ojúṣe wọn. Ṣé ó nídìí láti máa lo oògùn ká tó bá ìyàwó ẹni sùn ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ lórí ọ̀rọ̀ àti tẹ́nilọ́rùn yìí náà ni wọ́n sọ.
Àwọn tán wá ń lò ó sìn, Àwọn tán wá ń lò ó sìn, tẹ bá wò ó dáadáa, ṣe ní kò sí nǹkan tó dùn, kò sí nǹkan tó wà láyé tí ò ní ìpalára. Either nǹkan yẹn ń dùn ni o, àbí nǹkan yẹn ní ìdàkejì o.
Pàápàá oògùn lílò.
Pàápàá oògùn lílò.
Àwọn onímọ̀ ìlera wọn ló ní àwọn ibi tó
Ó máa ń ó máa ń ní ìpalára.
Àgọ́ ara jẹ́.
Most àwọn tó ń lo oògùn yẹn, bóyá early 20s náà wà, bóyá 23. Àwọn tó pọ̀ jù tó ń lò ó sìn, ṣẹ́rẹ́ àwọn ọmọ 24, 25, 26 to 30, àwọn náà pọ̀ jù tó ń lo oògùn yẹn sìn. Tẹ́ bá máa wò wọ́n dáadáa, tó máa fi 40, oògùn yẹn ò ní ṣiṣẹ́ lára wọn mọ́. Àwọn fúnra wọn ti oògùn yẹn ti ba nǹkan jẹ́ nínú àgọ́ ara wọn. Ó wá di pé ẹ̀rọ ọkùnrin míì báyìí tó bá ní ìbálòpọ̀, under 2 seconds, àwọn náà máa ń pè ní one minute action man. Láàárín ìṣẹ́jú 2, ó ti da tọwọ́ ẹ̀ lẹ̀. Kò wá sí bí obìnrin yẹn ṣe lè gbẹjọ́gbẹjọ́ bá a ṣeré tó, kò ní gbéra, torí pé ó ti fi oògùn ba ayé ara ẹ̀ jẹ́ níbẹ̀rẹ̀. Tẹ́ bá rí ọkùnrin tí ò lo oògùn tó bá 70, á sì ní action.
Ẹ nípa ti ọ̀rọ̀ oògùn lílò yìí, ìdí tí àwọn kan fi ń lò ó nínú ìgbéyàwó ni pé wọn ò fẹ́ kí ìgbéyàwó wọn ó túká náà ni.
Wọn ò fẹ́ kí ìgbéyàwó wọn túká.
Ní ìhà bòmíì, ẹ mọ́ bínú, ní ìhà bòmíì, àwọn kan ò fẹ́ kí àròyé ó pọ̀ jù látọ̀dọ̀ ìyàwó wọn pé ẹ ó nà mí nà mí kò dùn mí, nǹkan nǹkan.
Ṣe rí ní apá ibẹ̀ yẹn, mo lè sọ pé kì í ṣe bóyá wọ́n ń lò ó kí ìgbéyàwó wọn má bàa dàrú. Wọ́n ń lò ó fún ìtẹ́lọ́rùn ara wọn ni. Bẹ́ẹ̀ ni, ó dàbí ìgbéyàwó tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbéyàwó, ọkùnrin àti obìnrin. Ó wá fún ìyàwó, ó mọ̀ pé ₦20,000 ní salary ẹ̀. Ó wá fún ìyàwó ẹ̀ ní 3,000 kó fi sebẹ̀. Ṣe mọ̀ pé á ti mọ̀ pé ₦3,000 lọ́kọ òun máa ń fún òun kóun fi sebẹ̀. Ọbẹ̀ 3,000 yẹn ló máa sè.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Á dẹ̀ ti mọ̀ pé 3,000 yẹn, ìjọ 3 àbí ìjọ 4 làwọn fẹ́ fi jẹ́ o. Ọbẹ̀ 3,000 yẹn ló máa sè fún ìjọ 3, ìjọ 4 tó máa fi jẹ́. Á mọ̀ bá ṣe máa manage ẹ̀. But òun gba 20,000 lóṣù, ó wá fún ìyàwó ẹ̀ ní 18,000 kó fi sebẹ̀. Ṣe mọ̀ pé ìyàwó yẹn, ó ti mọ̀ pé 18,000 lọ́kọ òun máa ń fún òun kóun fi sebẹ̀. Bọ́jẹ̀tì ₦18,000 ló máa gbé ọbẹ̀ ẹ̀ lé ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìgbéyàwó, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin ọkùnrin àti obìnrin. Má lo oògùn, jẹ́ kí ìyàwó ẹ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kó mọ
ibi tí agbára
ibi tí agbára ẹ mọ dé.
Kó mọ̀ pé tó.
Bẹ́ẹ̀ ni o.
Bó o ti lè ṣe
bí o ṣe lè ṣe tó lè léyìí o. Tí obìnrin yẹn bá ní ìfẹ́ ẹ, á adapt pẹ̀lú agbára ẹ, ibi tí agbára ẹ mọ, á dẹ̀ tẹ́ lọ́rùn. But jẹ́ kí ẹ̀yin méjèèjì máa gbádùn ẹ̀, ìdílé yẹn ò ní dàrú.
Ẹ̀yin ní ti ìgbádùn tẹ̀sán yá lè jọ wá, ṣé ẹ lè bá wa tún yànnàná rẹ̀ dáadáa?
Nípa pé kí ọkùnrin àti obìnrin kán gbádùn ìbálòpọ̀, tọkọ tìyàwó, má sọ pé ọkùnrin àti obìnrin.
Ẹ ṣé, tọkọ tìyàwó là ń sọ.
Tọkọ tìyàwó kán ti marry.
Ẹ̀yin ará ilé, àlejò wa ní tọkọ tìyàwó ní o.
Tìyàwó, ká má sọ pé ọkùnrin àti obìnrin
Kì í ṣe
àwọn tí ò tí ì gbéyàwó.
tán ti marry, tọkọ tìyàwó tí wọ́n fi lè gbádùn ìbálòpọ̀ ni pé Tí ọkọ bá ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, ṣó gbádùn ẹ̀? Tó bá mọ̀ pé ìyàwó ẹ̀ ò gbádùn ẹ̀, tó bá mọ̀ pé ṣe rí nípa ìbálòpọ̀, kí ọkùnrin release, kì í ṣe ọkùnrin nìkan ló yẹ kó máa, kí ni release ní Yorùbá?
Ó ní ìgbádùn náà ni.
Kó ní ìgbádùn. Kì í ṣe ọkùnrin nìkan ló yẹ kó máa ní ìgbádùn yẹn.
Láti bá dé ojú ìgbádùn ẹ̀.
Láti bá, ó yẹ kí obìnrin náà máa ní. Bẹ̀tẹ̀ àwọn ọkùnrin kan wà, wọn ń kí ẹ̀ tí ò dẹ̀ da. Wọn ò fẹ́ mọ̀ bóyá obìnrin yẹn gbádùn àbí kò gbádùn. Ọkùnrin tó bá mọ̀ pé ìyàwó òun ó like ìbálòpọ̀, òun ní wàá obìnrin yẹn lákọ́kọ́ bẹ̀rẹ̀ ìbálòpọ̀. Ó ti mọ̀ pé ìwọ fúnra rẹ ò ní agbára àti ṣe èyí tó pẹ́ lọ títí, jẹ́ kí obìnrin yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀. By the time tí obìnrin yẹn máa fi gbádùn ẹ̀ dáadáa, tó máa fi tára ẹ̀ máa fi balẹ̀, tí ọkùnrin yẹn bá wá lò bí ìṣẹ́jú 5, tára ẹ̀ náà balẹ̀, ẹ rí i pé á bracket àwọn méjèèjì á jọ ìgbéyàwó wọn Á ní ìtẹ́lọ́rùn.
á ní ìtẹ́lọ́rùn.
Ibi tí àwọn obìnrin, nǹkan tó máa ń fa tí ìgbéyàwó ò kì í fi ń last ni pé ọkùnrin tí ò kí ẹ̀ bí ìyàwó òun gbádùn ìbálòpọ̀ àbí kò gbádùn, tó yẹ pé tara ẹ̀ nìkan ló mọ̀, kó ṣáà ti ṣe kó ti tẹ́ra ẹ̀ lọ́rùn ni. Tí obìnrin yẹn bá wá lọ láàárín, ibi tí àwọn obìnrin ti máa ń rí àṣírí ara wọn ní ibi ilé ìṣerunlóge, hairdresser, àbí ilé ibi ìnáwó gan, wọn ò fi bẹ́ẹ̀ ráyè ń sọ̀rọ̀ much, hairdressing àbí àwọn tó ń rán aṣọ, tailor. Tán bá lọ gba aṣọ àbí wọ́n lọ ṣe irun, tóbìnrin bíi méjì mẹ́ta bá pàdé, olúkálùkù á bẹ̀rẹ̀ sí ní sọ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ ìrírí wọn nínú ilé.
Wọ́n jọ ń fi ọ̀rọ̀ wérọ̀ ni o.
Wọ́n fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀. Ibẹ̀ ni èèyàn ti máa ń mọ òótọ́. Ṣé ẹ ráwọn ọkùnrin ẹ̀mí, wọ́n mọ̀ọ́mọ̀ máa ń tẹ̀lé ìyàwó wọn lọ sí ibi tó ti ń ṣe irun, yes, láti mọ òótọ́. Ẹlòmíì tó bá di pé àwọn obìnrin ti fẹ́ bẹ̀rẹ̀ topic, ọkùnrin míì á jáde síta, á wá lọ dúró síbì kan, á máa fẹ́ mọ nǹkan tí tó ń sọ dẹ́, nǹkan tí ìyàwó òun tó ń jẹ́ tó ń jẹ́ ẹ̀dùn ọkàn ìyàwó òun.
A máa fi ti ká ọ̀rọ̀ sílẹ̀. Tó máa wí.
Ibẹ̀ lọkùnrin míì ti máa ń grab ẹ̀. Ṣé ẹ rí ẹlòmíì á ní à òrí aláìníṣẹ́ ń tẹ̀lé ìyàwó ẹ̀ lọ ṣerun. Kì í ṣe bẹ́ẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀. Ó fẹ́, ọkùnrin míì fẹ́ mọ Ibi tó kù sí fún òun.
ibi tó kù sí. Ẹ̀yin ará ilé, ká má fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ. Ọ̀rọ̀ nípa ìbálòpọ̀ láàárín lọ́kọláya kì í ṣe kékeré o. Kódà ó kúrò ní eléyìí tí èèyàn lè fojú rí náà. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, bá bá dé ọ̀pọ̀lọpọ̀ bí ẹjọ́ ìtúká ti pitimù nílé ẹjọ́. Ọ̀rọ̀ nípa ìbálòpọ̀ yìí ó fẹ́ kó ìpín tó pọ̀ jù lórí ìdí tí ilé ẹjọ́ tí wọ́n fi kó ẹjọ́ ìtúká wá, tí àwọn lọ́kọláya kó ẹjọ́ ìtúká wá. Àwọn obìnrin yóò mọ̀ pẹjọ́ pé ọkọ àwọn o, ó ti tiẹ̀ ti pọ̀ jù o. Àwọn ọkọ míì yóò sọ pé ìyàwó àwọn o, ojú rẹ̀ pé ojú rẹ̀ ń wò ta o. Lórí ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí náà ni. Àlejò wa, lórí ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí, ǹjẹ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé èèyàn ọwọ́ èèyàn jí sówó àbí pé nǹkan ń lọ dáadáa, ọrọ̀ ajé ò ṣe àkóbá fún iṣẹ́ àbí pé owó wà lọ́wọ́ burújí èèyàn jí, ṣé ó lè mú kí ìbálòpọ̀ náà tún ṣẹnu re láàárín lọ́kọláya?
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Á jẹ́ pé owó ní ìdáhùn gbogbo nìyẹn.
Bẹ́ẹ̀ ni, Yorùbá ní orí dídùn, inú dídùn ló mú orí yá.
ní móríyá.
Ó dàbí ẹni tó ń ṣe business ni, tí business ẹ̀ títí collapse, tí nǹkan down fún un, ṣe mọ̀ pé gbogbo èrò inú ẹ̀, gbogbo ibi iṣẹ́ yẹn ló máa wà.
ibi iṣẹ́ yẹn ni ó wà.
A máa ronú 24/7, ọkọ ẹ̀ ò ní síbẹ̀. Bẹ́ẹ̀, no matter bí ọkọ ẹ̀ ò ṣe síbẹ̀ yẹn náà, kò yẹ kó wá fi pé inú ẹ̀ ò dùn yẹn kó wá fi pa ilé ẹ̀ lára. Má fi pa ilé lára. Mo máa ń sọ fún àwọn obìnrin ẹlẹ́gbẹ́ mi nígbà míì tá a bá pàdé, tá a bá ń sọ̀rọ̀ pé time tí ọkọ yín bá ń go through challenges lọ́wọ́, tó ń go through àwọn nǹkan kan tó lè máa affect brain yẹn, time yẹn ló yẹ kí àwọn obìnrin ká súnmọ́ àwọn ọkọ wa jù. Time yẹn ló yẹ ká. Kò sí ọkùnrin náà tí ìyàwó àdédé pè pé bàbá lágbájá, mo fẹ́ àjọṣepọ̀, ta ní rárá.
Àbí o.
Kò dẹ̀ sí bá ṣe ṣe tán tí brain ẹ̀, tí ọpọlọ ẹ̀ ò ní, tí ò ní wálẹ̀. Á sùn, á calm down.
Nǹkan tó kọ́kọ́ ń rò yẹn, téèyàn bá mu ọtí, tó bá tí ọtí yẹn bá dá lójú ẹ̀, nǹkan tó rò á tún padà.
Ọmọ tí gbàgbé
Bẹ̀ṣẹ́ rí kinní tí à ń sọ, ìbálòpọ̀, ó jẹ́ sleeping dose tó yẹ pé àwa má rí ìdí ni látọ̀dọ̀ Ọlọ́run.
Àwa máa rí.
Bẹ́ẹ̀ ni, kò sí, máa ń sọ fáwọn èèyàn, kò sí oògùn oorun tó tó. Wàá sùn, ọpọlọ ẹ̀ á settle, o ò ní rò èrèkòrò.
Ẹ ṣeun gidi gan ni àlejò wa, inú wa dùn sí gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ti bá wa sọ lórí ètò lónìí. Àlejò wa, ẹ jẹ́ ká wá wo apá igun ibì kan, ìyẹn nípa ti ẹ̀sìn, àwọn adarí ẹ̀sìn wa. Ẹ mọ̀ pé lọ́pọ̀ ìgbà náà tí ọkùnrin àti obìnrin bá wá, tó bá ní àwọn fẹ́ ṣe ìgbéyàwó, ojúṣe àwọn adarí ẹ̀sìn ni láti fi ìmọ̀ràn léde fún wọn, láti bá wọn sọ̀rọ̀. Àti pé àwọn òbí náà, ó tún máa ń ní ipa náà tí àwọn náà gbọ́dọ̀ kó. Àlejò wa, kí ni àwọn ọ̀rọ̀ tí kí ni àwọn ìwòye yín nípa bí ó ṣe yẹ kí àwọn adarí ẹ̀sìn yìí ṣe àgbékalẹ̀ ìmọ̀ràn àbí àwọn ọ̀rọ̀ ìṣítí tó yẹ kó máa sọ fún àwọn obìnrin àtọkùnrin tó bá ń bọ̀, tó bá ní àwọn fẹ́ ṣe ìgbéyàwó? Kí sì ni ojúṣe àwọn òbí nínú eléyìí tí a sọ yìí?
Ẹ ṣé olóòtú. Ṣe rí ojúṣe àwọn òbí àti àwọn adarí ní gbogbo ìjọ ni pé ẹ jẹ́ ká máa sọ òótọ́.
Gbogbo ìjọ
Ẹ má jẹ́ ká máa fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ fún àwọn ọmọ tá à ń ṣe kánsẹ́lì fún, tá à ń sọ, tá à ń fún ní ọ̀rọ̀ ìṣítí, torí ọ̀rọ̀ ìṣítí ni. Ẹ má jẹ́ ká máa fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ fún wọn. Ẹ ti fẹ́ lọ dá dúró gẹ́gẹ́ bí ìyàwó àti ọkọ. Àwọn ọ̀rọ̀ tó yẹ kí wọ́n mọ̀, jẹ́ ká máa sọ fún wọn nípa ìbálòpọ̀. Ẹ̀tọ́ ọkùnrin fún ìbálòpọ̀ fún ìyàwó ẹ̀, jẹ́ kí wọ́n sọ fún wọn, ẹ jẹ́ kí wọ́n mọ̀. Má jẹ́ kí ọkọ ẹ sọ fún ẹ pé òun nídìí ẹ̀ kó sọ pé rárá. Má jẹ́ kí ìyàwó ẹ sọ fún ẹ pé òun nídìí ẹ̀ kó sọ pé ó rẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀rí nínú dictionary ọkọ àti ìyàwó, kò sí nǹkan tó ń jẹ́ ó rẹ̀ mí ńbẹ̀. Tí ọkọ yẹn ò bá ti fúnra ara ẹ̀ rí i pé lóòótọ́ ìyàwó mi yóò rẹ̀, àbí ìyàwó rí i pé lóòótọ́ ọkọ mi yóò rẹ̀,
Rẹ̀.
Tó bá ti lè mú ìkan nínú ẹ̀yin nínú ọkọ tàbí aya tó ti béèrè fún, ẹ jẹ́ kí ẹnì kejì ẹ̀ kó accept ẹ̀, kó gbà á. Ẹ mẹ́rin ká máa sọ pé gbogbo ìgbà ó rẹ̀ mí, ó rẹ̀ mí, ó rẹ̀ mí. Ṣé ẹ rí gbogbo ìgbà ó rẹ̀ mí, ó rẹ̀ mí yẹn, ó máa ń push àwọn ọkùnrin yẹn síta ni, ó dẹ̀ ń push obìnrin náà síta. Gbogbo ìgbà ọkọ á fẹ́, ìyàwó á fẹ́, á béèrè ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ọkọ, ìbálòpọ̀, á ló rẹ̀ mí, ó rẹ̀ mí, ó rẹ̀ mí. A máa wò pé gbogbo ìgbà ló máa ń rẹ ọmọkùnrin yìí, kí ló fara ń ṣe gan? Ó dẹ̀ mọ̀ pé iṣẹ́ tó ń ṣe náà kì í ṣe bí ó ń lagi àbí kíní àbó ń fọ́ òkúta. Gbogbo ìgbà ó rẹ̀ mí, ó rẹ̀ mí, dájúdájú rẹ̀ pé ó ti ní ojú kan síta. Nǹkan tó máa ń jẹ́ kí ìgbéyàwó túká nìyẹn. Tó bá fi ọ̀rọ̀ lọ àwọn ọ̀rẹ́ ẹ̀, tó bí tó bá mu tán, ìwọ náà jáde síta náà, kíní kan kíní kan. Tóun náà bá wá jáde síta, tó wá tọ̀ wò ń ta àti wá padà sílé, ó máa ń nira.
Nira.
Ẹ má jẹ́ káwọn ìyàwó wọn bọ́ síta ká tó máa fẹ́ fà wọ́n padà. Ẹ má jẹ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn fún gbogbo àwọn àlàyé yín. Àwọn èèyàn wa tó wà lókè òkun, àwọn ọmọ kóòtù òjìrè tó wà lókè òkun, tó jẹ́ pé ká má fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, torí bí ọjọ́ ọ̀la yóò ti dára, ó ní ọ̀pọ̀lọpọ̀ bá lọ sí ọ̀hún. Nínú àwọn ìṣẹ̀lẹ̀ tí a sì ń gbọ́, ó dàbí ẹni pé ojú iṣẹ́ ní òkè òkun jẹ́ fún wọn. Bó ojí ojí mi wọn, ó làmìlaka tó fi wá dàbí ẹni pé ọkọ ò ráyè tìyàwó mọ́, bẹ́ẹ̀ ni ìyàwó náà ráyè tọkọ mọ́. Ẹ dákun, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn èèyàn wa lókè òkun lórí ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí, torí ó ń ṣe láabi fún ọ̀pọ̀lọpọ̀ ilé àwọn ọmọ kóòtù òjìrè lókè òkun? Ẹ bá ní pàtó sí wọn, ẹ bá ní bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣé olóòtú. Ẹ̀yin ọmọ wa tó wà ní òkè òkun, advice mi, ìmọ̀ràn mi fún yín ni pé nínú kò sí àyè lèèyàn ti máa ń wá àyè. Ẹ wá àyè fún àwọn ìyàwó yín. Ẹ̀yin ìyàwó náà, ẹ wá àyè fún àwọn ọkọ yín, torí bó ṣe kan ọ̀tún ló kan òsì, bó ṣe kan ìyàwó ló kan ọkọ. Obìnrin èmi, iṣẹ́ ẹ̀ ní 24/7, kò ní àyè. Bí ọkọ ẹ̀ gan béèrè ìbálòpọ̀ gan, á ní ó ṣàmọ̀ pé mo ti lọ látàárọ̀, kíní kan kíní. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ máa wá àyè fún ara yín. Ìbálòpọ̀, ó máa ń jẹ́ kí àárín ọkọ àti ìyàwó kó gún ni. Ó máa ń jẹ́ kí ìfẹ́ kó jinlẹ̀ sí i. Tẹ bá ní ìbálòpọ̀ ní òrèkóòrè ní àárín ọkọ àti ìyàwó, ó máa ń jẹ́ kí ìfẹ́ yẹn jinlẹ̀ sí i. Ó máa ń jẹ́ kí ìgbéyàwó kó, in fact, àwọn èèyàn á máa bí, ah, wọ́n á ní òrí lágbájá àti lágbájá, òrí lágbájá, òrí àwọn couple méjèèjì yẹn ni.
Always happy ni, torí pé kí ni? Wọ́n fi ìbálòpọ̀ ń tẹ́ ara wọn lọ́rùn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Tó ọ̀pọ̀ ọ̀rọ̀ wọn ní kò kó àgbọ̀n, ṣùgbọ́n ẹnikẹ́ni tí àwọn ìmọ̀ràn wọ̀nyí tó bá dàbí ẹni pé ó wúlò fún, ẹ ṣe àmúlò rẹ̀ o, torí pé kí ni, kì í ṣe torí ti àwa nìkan, torí ti àwùjọ, torí ti ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Kì í sì ṣe eléyìí nìkan, bákan náà ni a gbọ́dọ̀ jẹ́ àpẹẹrẹ rere níbikíbi tí a bá wà gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Bẹ́ẹ̀ ni, ìbálòpọ̀ gẹ́gẹ́ bí àlejò wa ti sọ, ó jẹ́ nǹkan tí ó ṣe pàtàkì tí ó mú kí ìfẹ́ kó gbilẹ̀ láàrin lọ́kọláya. Ó jẹ́ nǹkan pàtàkì tí ó jẹ́ kí ìhùwàsí àti ìfẹ́ tó tinú ọkàn tútù wá yóò jẹ́ kó gbilẹ̀ láàrin lọ́kọláya. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣe ara ilé, orúkọ mi ò yí padà, Ìyáàfin Tèmítọ́pẹ́ Ọ̀gbẹ̀sẹ̀.
Ẹ ṣeun, àlejò wa.
A dúpẹ́ fún bí ẹ ti wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní.
Àmọ́ lórí, ẹ ṣeun.
Ẹ ṣeun. Olúwa ṣeun àzá.
Bímbọ́.
Tó níbi tó gbọ́ dé lónìí gẹ́gẹ́ bí Gen Z.
Èwo ni Gen Z?
Ó dáa, ẹ̀yin ará ilé.
Gen halo bá pé.
Ẹ̀yin ará ilé, ẹ ṣá mọ̀ pé àwọn Gen Z làwọn ọ̀dọ́ wa lóde òní. Níbi tó gbọ́ dé lónìí, dákun mọ́kọ́ sọ́wọ́ o. Ọkàn ni kò kọ́ sí.
Ọkàn, kò sí wàhálà.
Ọkàn ni kò kọ́ sí.
Kò sí wàhálà, mo ti gbọ́ ẹ, Bímbọ́.
Dágbére fáwọn ará ilé.
Kí n dùn kó pọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé àti ẹ̀yin olólùfẹ́ wa títí darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún ti òní. Bẹ́ẹ̀ ni àwọn Yorùbá ní ẹni fẹ́ ni níwòrán ẹni. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di, ẹnu tiwa ò sì ní kú bá aláṣẹ lọ́wọ́ Olódùmarè. Olúwaṣeun ọmọ Azan tí gbogbo yín wọ̀ sí Àánú Olúwaṣeun, òun náà ni orúkọ mi lẹ́ẹ̀kan sí. Bí mo ti sọ lẹ́ẹ̀kan, níyìn náà ni a máa fi àdàgbà ètò tòwúrọ̀ yìí rọ̀ sí. Ẹ̀yin ará ilé lè tó máa fi di ìgbà mìíràn, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ẹ̀yin la ó máa bá ọ, àwa náà ni ó máa wá. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wòran wa lórí àtẹ StarTime àti lórí àtẹ Free to Air decoders. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ń wò wá lórí ẹ̀rọ ayélujára lórí àtẹ Naija TV platform àti Limex World TV platform. Ẹ ṣeun ṣeun, àjọṣe wa ò ní bàjẹ́. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ wa, ìyẹn YouTube. A dúpẹ́ tẹ̀ ń wò wá, inú wa dùn lọ́pọ̀lọpọ̀ fún gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ tí ẹ fi ń ṣọwọ́ sí wa. A dúpẹ́, a dúpẹ́ pẹ́ òkun. Tó a ò ní rí jù báyìí lọ lórí ètò fún tòní, ṣùgbọ́n a fi àkókò yìí pé gbogbo àwọn ilé iṣẹ́ ńláńláńlá àti àwọn ilé okòwò ńláńláńlá àti àwọn ilé ẹ̀kọ́ àti àwọn ilé ìjọsìn láti gbé àwọn ìkéde wọn àti àkànṣe ètò wọn àti àwọn ìpolówó ọjà wọn wá sí orí ètò Káàárọ̀ Oòjíire. Ẹ lè ra èyíkéyìí lára àwọn abala wa láti bá wa dòwò pọ̀ lórí ètò Káàárọ̀ Oòjíire gẹ́gẹ́ bí onígbọ̀wọ́. Bẹ́ẹ̀ ni, inú wa yóò dùn tí ẹ bá pe ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa dúnàádúrà pé ká lè fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Tó ǹjẹ́ títí di ọjọ́ mẹ́jọ tí a máa pàdé, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojúrere Ọlọ́run àti ìpamọ́ rẹ̀ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa lọ́dún yìí ni o, kò sì ní ká kúrò lórí ẹnì kankan wa. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti.